Bí ẹ̀yin mùsùlùmí bá ń bínú pé kò yẹ kí n kó àwọn mùsùlùmí papọ̀, ọ̀pọ̀ send a message pé n tó ń bí òun nínú tàbí n tó ń bí àwọn nínú. Mo sọ pé gbogbo mùsùlùmí wọn èso èèyàn Ọlọ́run, ó yẹ kó kí n yà sọ́tọ̀ọ̀tọ̀ náà ó pé mo tún sọ wípé mùsùlùmí tó bá jẹ́ bí mi àbọ̀rẹ́ mi kó tètè ya máa lọ, pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀ náà. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ làbárì, ẹ wá gbọ́ làbárì dáadáa.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ní fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ lóore sí gbogbo ènìyàn, gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, gbogbo Yorùbá, gbogbo ẹlẹ́sìn kọ̀ọ̀kan. Ẹ̀sùn mọ́tò sí ẹ̀tún wá gbọ́ mi. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, a kú bó ṣe ń lọ káàkiri ládùúgbò wa. Nàìjíríà sì máa dùn, ó sì máa dára. Mo gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run ò ní fi ààyè gba ìjẹ̀sìn bí ọ̀pọ̀lọpọ̀ bá tiẹ̀ mímí kìlọ̀ bíi ti Sọ́ọ̀lù. Ọlọ́run tó dá Sọ́ọ̀lù lẹ́kun á dá gbogbo ẹlẹ́mìí wàhálà, á dá wọn ní ẹ̀kún pé kan jókòó jẹ́. Mo kí gbogbo wa o ní ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ṣáájú ohun gbogbo, màá kàn fẹ́ kó o mọ kinní kan. Gbogbo ìwọ àbẹ́yà mùsùlùmí àbí mi mọ bó ṣe jẹ́ tó ń pè mí lẹ́yìn, tó ń send message, tó ń lọ sórí WhatsApp mi, ó kàn ń fi data ẹ jóná, fi káàdì ẹ jóná, àtiwọ́ tó kàn ń comment wrongly, tó ń bú mi, tó ń ṣépè, òfin ń kún ògo àtìràwọ̀ mi ni, gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí in the book of St. Matthew chapter 5 verse 10 to 12. Jẹ́ kí n sọ ohun tó ń ṣe fún ẹ kó lè bá mi tẹra mọ́ láti máa ṣe, kí èmi lè máa ní mark ní ayé àti ní ọ̀run. Ẹ bá mi kà á, ẹ̀jọ́.
Alábùkún fún lé àwọn ẹni tí à ń ṣe inúnibíni sí.
Alábùkún fún làwọn ẹni tá à ń ṣe inúnibíni sí. Yes.
Nítorí òdodo.
Tó bá ti jẹ́ orí òdodo ni mo wà, gbogbo inúnibíni tó wù kó o ṣe, mo tún máa jẹ́ alábùkún fún. Yes.
Nítorí tiwọn ni ìjọba ọ̀run.
Sórí pé o ti ń bá mi tún wá ìjọba Ọlọ́run nìyẹn. Yes.
Alábùkún fún lé ẹ̀yin.
Alábùkún fún ni àwa.
Nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín.
Ẹ bá ń kẹ́gàn mi.
Nígbà tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín.
tó ń pè mí lórúkọ oríṣiríṣiríṣiríṣiríṣi, tó bú mi léèbú ńláńlá kàǹkàkàǹkà, alábùkún fún ni mí.
Tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín.
tó bá tún fi èké tó ò gbọ́ délẹ̀, tó wọ́n kàn copy link sí ẹ, ó tiẹ̀ gbọ́, ó tún ní ọgbọ́n téèyàn fi gbọ́rọ̀. Yes, ẹ kàwé.
Nítorí èmi.
Nítorí èmi.
Ẹ máa yọ̀.
Kristi ní kí n máa yọ̀.
Kí ẹ sì Kí ẹ sì fò fún ayọ̀.
ní kí n máa yọ̀. Yes. Kí n sì fò fáyọ̀.
Nítorí èrè yín pọ̀ lé ọ̀run.
Torí pé láyé àtọ̀run mo ní blessing níbẹ̀. Now, gbogbo ẹ̀yin tẹ́ ń comment lóríṣiríṣiríṣi mi ń bó mo ṣe fẹ́ jókòó ti comment. Mo ṣe program, comment ń lọ bí 2,000. Màá wá jókòó, màá wá máa lọ wò lẹ́yọ kọ̀ọ̀kan nítorí pé mi ò níṣẹ́ àbí. Mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà yìí pé àwọn onílàákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn oníròrí ńlọrọ̀ tèmi ń bá wí. Kì í so onírònú, kì í sàn tí máa ń bínú fùfù rárá o. Wàá fara balẹ̀ gbọ́, wàá gbọ́, wàá gbọ́. Etí ò bá yọ, wàá kàn wàá béèrè pé kí ló fàdí elé, àbí kí wọ́n náà lọ sórí media. Gbogbo àwọn tó ń gbé fọ́tò mi sórí media tí wọ́n ń sọ̀rọ̀, ta ló sọ pé mo pè ń lábẹ́lẹ̀ rí nu wọn? No, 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 no. Now, oníkálukú ló free láti lọ sọ̀rọ̀ ẹ̀ lórí media. Oníkálukú sàmọ́ tí wọ́n ń pè ní cyber crime, àwọn nǹkan tó lè mú wàhálà wá nínú lórí media. Kó sá ti mọ̀rọ̀ tó máa sọ. Yàtọ̀ sí yẹn, ó free láti lo fọ́tò mi, láti dárúkọ mi, láti ṣe tó bá wù ẹ́. Náà ò pàjẹ́bà lẹ́rù, kò sí irúkú tí palàgbà tá à ní bá olórí ẹ̀ ń bẹ̀. Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀. Irú àwakọ̀ o, irú àwakọ̀ ni wọ́n sọ pé ẹ lọ́ máa dún kókó mọ́, ẹ lọ sẹ́rù bá ẹ bẹ́ẹ̀ kò ní lè sọ̀rọ̀ mọ́ rárá o, àfi tí ò bá sáàyè fún mi rárá. Èmi ń preach lórí media ni, èmi ń sọ̀rọ̀ sí àwọn èèyàn ọ̀rọ̀ àlàáfíà, not pé mò ń sọ nìkan, mo dẹ̀ ń gbé ìgbésẹ̀. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé lóòótọ́ ni mò ń gbé ìgbésẹ̀ rẹ̀. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ àwọn message tí mò ń pass sí àwọn ènìyàn tí ò yé ọ. Màá tún padà sórí rẹ̀ díẹ̀. Kò lè yé ọ náà ń tiẹ̀. I know ìwọ kò lè yé wọ. Àwọn ọlọ́gbọ́n ló máa yé. Díẹ̀ nú àwọn ọlọ́gbọ́n tó yé message tí mò ń pass làwọn náà pass. Inú mi dẹ̀dùn. Á sáré fi àwọn fídíò hàn yín kéékèèké, bá mi wò.
Ẹ rí i pé padà bọ̀ wálé. Abdulaziz yẹn yóò jẹ orúkọ yẹn padà. Ẹ káwa mùsùlùmí, ẹ jẹ́ ká wá bá ti gbà á padà. Ó ń lọ ìrìn àjò ni. Ẹ̀yin tẹ́ ní access, ó lọ kẹ́kọ̀ọ́ ni. Gbogbo ẹ̀yin tí ẹ wà nítòsí ibi tí wọ́n ti mú un, tẹ́ bá ní access sí, èèyàn mọ̀ lọ́lẹ́ wò yẹn nu sẹ́ẹ̀lì, ẹ pé ń jòkó kẹ́ ṣe wá àtìkú, yóò gbọ́. Ẹ fún lọ́dún àkómọ ṣé tí ó fi di August 5. Ẹ jẹ́ wọ́n máa ṣe istik fáwọn astaghfirullah, Ọlọ́run dákun foríjì mí. Nínú òun káàdà gafáàl bí ó bá jáde yóò túba. Ẹ má jẹ́ àkàn kúṣòro rẹ̀ pé kó kú síbi àbí kí kankan tún ṣe. Ẹ dákun, ọ̀sán ń dààmú ta lọ́nà, ẹ dákun, ẹ bá fún oúnjẹ gidi. Ọlọ́run ti mú yín tá a fẹ́ lò náà nìyẹn. Ẹ bá fún lóúnjẹ gidi o. Mùsùlùmí wa náà ní nípìnlẹ̀, àmọ́ ti yí, ó ti sọdá. Ẹ dákun, ẹ fún lóúnjẹ gidi kó jẹun, ẹ ṣe wáàsí fún, ẹ tọ́jú ẹ̀. Bọ́ bá jáde, ẹ fi wà síláàmù hàn. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ mbẹ́. Báwọn èèyàn bá ti ṣẹ̀ wá kọ́ ni ká ti máa gbẹ̀san. Wọ́n jẹ̀sáwù kí kan sẹ̀ inú Suratu Shura.
جزاء سيئة
Sayyi'atun mithluha.
مثلها.
Ẹ̀wọ̀n náà parí lọ́wọ́ gbé wa.
جزاء سيئة.
So òfin tí wọ́n fi ṣe jàmbá ni wọ́n fẹ́ tọwọ́ bọ̀. Òfin tí wọ́n fi ṣe jàmbá wọn fẹ́ tọwọ́ bọ̀. Èèyàn wọn ni Jaqmal, wọn à lè kojú Jaqmal nítorí èèyàn wọn ni, ọ̀rẹ́ tímátímá wọn ni. So ọ̀rẹ́ wọléwọ̀de wọn ni. So fún délé yìí, tí wọ́n bá fẹ́ lo òfin lórí pé bá tọrọ ẹ̀sìn ni wọ́n fẹ́ fi bọ́ fún já fún Tani Olohun, wallahi uqsimu billah, a ní sọ̀pọ̀tì Tani Olohun torí ó lẹ́tọ̀ọ́ sí ìjìyà Allah ọba dẹ́dà. So ṣùgbọ́n wọ́n consider àwọn nǹkan kọ̀ọ̀kan tó sọ, ọ̀rọ̀ tó sọ nípa Sheikh Suleiman Farouk Oníkíjìpá, wọ́n gbọ́dọ̀ consider rẹ̀. Ǹjẹ́ ohun tí Sheikh Suleiman Farouk Oníkíjìpá polówó ẹ̀, ǹjẹ́ Islam ni? Tó bá jẹ́ Islam ni, that is, kí ni wọ́n fẹ́ fi àjẹ́ sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Lẹ́tọ̀ sí wípé ó jọ Alukur'ani, ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ ń bú ànábì ọ̀sálàmù. Tó bá fẹ́ ṣe yẹn náà, àwọn Jákèmálù náà ó wọ̀ á sì kọ́ ẹ̀rí kalẹ̀ fún wọn. Ẹ̀rí ń bẹ. Jákèmálù sọ pé ànábì ń sa nákàlí.
Ọmọ bá ṣe manage ara wa bọ̀, ẹlẹ́bọ Yorùbá, oní Christianity, we know how we manage ourselves. Àtijọ́ wà more than 200 years ago, ẹnìkan ọ̀bẹ nìkan jàjàrú eléyìí rí. Yorùbá ní tọmọdé bá ṣubú àwò wájú, tágbà bá ṣubú àwò ẹ̀yìn wò. Pín ló dá wàhálà sílẹ̀ báyìí? Kí ló dé tí gbogbo ẹ̀yin àgbàlagbà sì aṣọra yín dẹni tí ò ronú mọ́? Gbogbo yín náà wà ń pariwo asọ́dógún ni. Bẹ́ẹ̀ bá sọ́dógún, ṣé ẹ lérò pé ẹnìkan kan ó lè kírun mọ́ ni? Ṣé ẹ lérò pé ẹnìkan kan ó lè gbẹbọ mọ́ ni? Ṣé ẹ lérò pé ẹnìkan kan ó lè lọ ṣọ́ọ̀ṣì mọ́ ni? Bógun bá dé, ẹni orí yóò di lé ní. Babaláwo sùn yàrá mùsùlùmí tí ò tó bẹ́ẹ̀ kó lè níjọ́ ogun. Mùsùlùmí ó sùn yàrá pásítọ̀ tí ò tó bẹ́ẹ̀ kó lè jáde. Ó ti di àánú pé mẹ́jà àjọ parun, jẹ́ àjọ protect ara wa lókàn. Àwọn ìlú tí ẹ ń jagun lọ́wọ́ ń regret ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin ń gbé lálàáfíà, bó tiẹ̀ jẹ́ pé ń dá wàhálà lẹ́ẹ̀ láàrin ara yín. Ẹ wá ronú, ẹ wá ń kọlù fógun. Ẹ̀ mọ́ tí ń jogun ni, ẹ̀ mọ́ tí ń jẹ́ wọ́ọ̀ ni. Ẹ lọ rò wò dáadáa, kí ló fa wàhálà yìí? Àwọn ọmọ kan ni wọ́n dìde nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ọmọ tẹ́bi ń pa tí ń wọ́nà àti jẹun, wọ́n fọ́ọ̀mù ẹ̀, wọ́n fùlù yín, wọ́n làwọn ń jà fẹ́ sìn yín. Gbogbo wọn yín náà, èmi náà tẹ̀lé kan rí, wọ́n fùlù èmi náà rí tí mo wo pé ah, ìmọ̀ ni màlélẹ́ yìí. Mo náwó, mo nára, kódà mo tún sanwó mọ́kà. Àfìgbà tí ń yẹ̀yẹ́ gbogbo àwọn bàbá bàbá láwo pé ah, Ọlọ́run làmí o, àwùsùbí láìmí náà kàntàkàntàn. Ah, èwo lélẹ́yìí? Àwùsùbí láìmí náà kàntàkàntàn o. Gbogbo àwọn bàbá bàbá lélẹ́yìí fẹ́ máa yẹ̀yẹ́ nóò. Nínú nǹkan tí ìran Yorùbá respect jù ní respect àgbàlagbà. Mùsùlùmí kan ló dá sílẹ̀. Ìrìn kiri ń sìn o. Ẹ̀yin ògo Ìlọrin, mo ti sọ, ẹ lọ arrest òun náà, èmi náà ó join.
Mo gbàgbọ́ pé o ti rí àwọn fídíò àwọn àfáà yẹn. Mo kí wọn, ẹ̀mí wọn ó gùn, làákàyè wọn kò ní doríkodò, wọn à ní dira dáadáa. Message tí mò ń pass gan nìyẹn. Èmi ò fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Ta lọ́lọ́run much. Ẹni bá lọ́gbọ́n tó ní làákàyè kó lọ gbogbo fídíò mi. Kò sí bí mo ti wà in support lórí Ta lọ́lọ́run láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ wá. Ọjọ́ tí máa pè é, ọjọ́ tí mo rí pé ó ń sọ̀rọ̀ sí bàbá Muyideen Bello, mo pè é, Mo tún wá ṣe fídíò, mo tún kìlọ̀ fún bàbá Muyideen Bello pé ẹ jọ̀ọ́, àgbàlagbà ní, ẹ má jẹ́ kán tì yín lu ẹ̀gún o. Tí wọ́n bá ní counsel ní court, tí wọ́n bá ní case file dà, kí wọ́n ní bàbá Muyideen Bello pẹ̀lú ọmọkùnrin yìí. Síbẹ̀ náà, àwọn tó máa fi làákàyè ọ̀gbọ́n tó nǹkan, èébú náà wọ́n tún bú, èpè ni wọ́n tún ṣẹ́ ráyìn ráyìn wẹ́. Bóyá gbòtán fi wẹ̀yìn ni, mi ò mọ̀. Ẹ continue tí ẹ máa ṣépè, ẹ máa bẹ́ èébú. Ìwọ ló máa rí alábòsí, ìwọ ló máa rí ẹjọ́ ní làákàyè, ìwọ ló máa rí ẹ̀sìn sọ̀rọ̀ báyìí sí afa ẹ̀sìn abínú fa àwọn sáwùrú. Àwọn àfáà yẹn ká máa ń pè mí, àwọn àfáà tó ní làákàyè gidi gan ni mò ń bá deal now. Gbogbo ayé, mo kí yín lẹ́ẹ̀kan sí. Now, nínú tí mo mọ̀ tó jẹ́ ẹ̀sìn, one, love, then two, peace, then forgiveness. Tíyàn bá ní ìfẹ́, tó ní àlàáfíà, tó sì ní ẹ̀mí ìdáríjì, ẹni yẹn ó ráyé wá. Ẹ̀sìn tó wù kó máa sìn, ẹni Ọlọ́run ni. Ẹni bá ti sọ nǹkan mẹ́ta inú, kì í ṣẹni Ọlọ́run. Bí ẹ̀yin mùsùlùmí bá ń bínú pé kò yẹ kí n kó àwọn mùsùlùmí papọ̀, ọ̀pọ̀ send a message pé n tó ń bí òun nínú tàbí n tó ń bí àwọn nínú, mo sọ pé gbogbo mùsùlùmí wọn èso èèyàn Ọlọ́run, ó yẹ kó kí n yà sọ́tọ̀ọ̀tọ̀ náà ó pé mo tún sọ wípé mùsùlùmí tó bá jẹ́ bí mi àbọ̀rẹ́ mi kó tètè ya máa lọ, pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀ náà. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ làbárì, ẹ wá gbọ́ làbárì dáadáa, gbogbo yín pátápátá. Èmi ò bá ọ̀rọ̀ ta lọ́lọ́run ọmọdé tó ń sọ fún ẹ, mo tún sọ fún ẹ, mo tún sọ fún ẹ, lọ gbọ́ gbogbo fídíò mi. Ìmẹ́nubà tí mo mẹ́nubà ń jọ yẹn ni wípé wọ́n mú èèyàn tó jẹ́ mùsùlùmí by birth, Abdulaziz, ìyẹ́ ẹ̀ alájà, bàbá ẹ̀ alájì, sígbà tó tún convert, tó convert sí Christian ni. Ẹ kí ni ti Christian sì fẹ́ jẹ́? Tẹ́sán pé fẹ́ dojú ìjà kọ Christian dẹ́. Mo fà kókó wọ́ọ̀nù ẹ̀yin Christian tẹ́ ń pariwo ẹ fẹ́ lọ sùn mọ́sálásí, ẹ fẹ́ bẹ́ nìkan jà. Tí wọ́n bá fọwọ́ òfin mú ẹ láàyè ara ẹni, kò sẹ́ni tó rán ẹ. Ọ̀rọ̀ tèmi nítumọ̀ gbogbo ìgbà. Èmi kọjá ẹ lọ gbé ibikíbi, ọkàn invite mi ni màá bá ẹ sùn tí mò ń sọ rèé, mo dẹ̀ ní proof ẹ̀ lọ́wọ́, that's all. But ẹ̀yin tẹ̀ ń lérí léka, ẹ fẹ́ jà, ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹ fẹ́ dá wàhálà lẹ̀ fún kínni? Ṣé Kìrìsìtẹ́nì ní ta lọ́lọ́run ni? Lóòótọ́, ẹni tó ní human feelings, ẹ máa wò pé a kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tèmi dẹ̀ ń sọ ni pé àní ẹ lè mú. Ẹ̀yin tẹ̀ ń quote mi rán pé wọ́n ní ká fi ilẹ̀, wọ́n ní á mọ̀ mu, wàhálà tì í nìyẹn. Ẹ lè mú nígbà tẹ́ ẹ mú tán, bẹ́ẹ̀ bá lè mú gẹ́gẹ́ bí bàbá Akéwùgbàgbèrú ṣe ń mú tẹ́lẹ̀, tó ń pàdé ẹ̀, tí wọ́n ń fa ìfẹ́ ẹ̀ sọ́kàn, tí yẹn ò bá work, ẹ lè fọlọ́pàá mú bẹ́ẹ̀ ṣe mú yẹn. Ẹ bá fọlọ́pàá mú, ẹ pé ẹ dialogue pẹ̀lú ẹ̀. That's what I'm saying. Ẹ bèrè tó wá pé kò níṣẹ́, fún níṣẹ́. Tó bá jẹ́ pé ilé lẹ́rù pé ń jẹ́ níyà, tẹ́ bá pé gbogbo àgbáyé ta lọ lọ́hùn, afẹ́ dáwó fún, afẹ́ kọ́lé, ẹni rárá kò rí bẹ́ẹ̀, kẹ́ ẹ sá jẹ́ níyà kó kú sẹ́wọ̀n, fine. Àtòkú àtàyè rẹ̀, ẹ̀yin náà lẹ́nì. Tó bá jẹ́ pé kó kú sọ̀hún ni, ẹ̀yin náà lẹ́nì náà. Wọ́n ní ẹ máa dojúkọ àwọn mùsùlùmí, máa dojúkọ wá nísìn, wọ́n bá wa jà. Ẹ káàbọ̀ o. Ní tèmi, tó bá jẹ́sẹ̀ mi yẹn, ẹ list ẹ̀ sílẹ̀ tẹ́fẹ́ fi bá mi jà. Oníṣẹ̀ṣe fi hàn tẹ́ ni wọ́n bá wa jà, wọn àgbọ̀wọ́ ọjà. Láàrin ọjọ́ 3 nísìn la tún ti gbọ́ pé ètò ń ṣẹlẹ̀ ń Kwara, o ò lè gbọ́ kí n dá sí lájò ó ti bẹ̀rẹ̀. Ìyá Ọ̀ṣun, o ò lè gbọ́ kí n dá sí. Tèdí olúwo, ààrẹ olúwawo, whatever, ẹ lè gbọ́ kí n dá sí. Wọ́n ṣèṣẹ̀ṣe lọ́sùn ẹ ní Kwara, wọn àṣẹ ní Kwara, ẹ ò lè gbọ́ kí n dá sí. Kò síbi tẹ́ ẹ ti lè rí ẹni fídíò mi tó sọ nípa ẹ̀. But ẹ fẹ́ gbóhùn anybody, ẹ fẹ́ gbóhùn Christian, ẹnìkan ò dẹ̀ lè sọ pé òun fẹ́ dálé ayé gbé, kò possible. Mo padà sórí point yẹn tí n bá ní gbogbo mùsùlùmí ọ̀dà, gbọ́ kínní yìí o, jẹ́ kí n là fún ọ. Ẹ la lọ́rọ̀ bá a bá là kì í yé ènìyàn. Now, ní ìgbà tí ẹ wà láyé, tó o bá gbọ́ ẹyọ kan, wà gbọ́ méjì nínú tí mo fẹ́ sọ yìí. Àwọn Kìrìsìtẹ́nì ẹlẹ́bọ ni wọ́n. One, ó wà ń lo fídíò ẹ̀ wà lọ́wọ́ mi o. Àwọn Kìrìsìtẹ́nì ọmọ ìyá ẹlẹ́bọ Àwọn Kìrìsìtẹ́nì àtẹlẹ́bọ tí wọ́n jẹ́ ọmọ ìyá wọn. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi o. Bàbá tá a ní kán bá ní kìlọ̀ fún, kán má dá wàhálà lẹ̀, kán má sọ pé à ń gbé ọmọ wa lọ ilé ẹjọ́, àwọn náà ń pèdè yẹn ńgbà tí mo lórí ọ̀fẹ́ àti lọ́wọ́ fídíò wọn. Àwọn Kìrìsìtẹ́nì àtẹlẹ́bọ ọmọ ìyá wọn, not pé àwọn kan nu Kìrìsìtẹ́nì o. Number 3, Kìrìsìtẹ́nì jẹ́ ẹlẹ́bọ funfun, àwọn oníṣẹ̀ṣẹ̀ jẹ́ ẹlẹ́bọ dúdú. Ó di mẹ́ta o. Number 4, ó sàn láti jẹ́ ẹlẹ́bọ jù láti jẹ́ Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Kristi lọ. Ṣé wàá ní etí ẹ̀ ọ̀gbọ́ kankan nínú ẹ̀rí? Bí tí ẹ bá gbọ́ kankan nínú ẹ̀rí, ipa abo ní ẹ ti yọ Kìrìsìtẹ́nì kankan sílẹ̀. Tí n bá wá kó gbogbo mùsùlùmí papọ̀ tó bá ń forí dólẹ̀, ẹ lọ wọ̀nù ara yín náà. Ntẹ́ ẹ fẹ́ kí wọ́n ṣe sí yín, ẹ má ṣe sí yàn. Ẹ fi abẹ́rẹ́ gúnra yín ẹ tó fi gúngi, ẹ fi iná jóra yín wò kẹ́ tó fi jọ́mọ nìkejì. Àwọn ọ̀rẹ́ mẹ́rin kan rìn lákòókò kan. Ẹ̀yin tẹ́ ń gbọ́ lecture yẹn, ẹ bá mi share, ẹ bá mi like ẹ̀. Táyé kẹ́hìn làwọn kan, ìkejì ọmọ ìyá ni wọ́n, tẹ̀gbọ́n tàbúrò. Táyé kẹ́hìn yẹn, Kẹ́hìndé, òun ló máa ń láálí àbúrò ẹnìkejì ẹ̀. Kì í ṣe pé ó ń láálí ẹ̀ lásán o, ìyálà ìyá rẹ̀ ní máa ń fọ̀n. Àbí kò ní dáa fún yàrá yẹ ẹni, àbí kò ní dáa fún ìyá náà pa bó lẹ́sẹ̀ ń ṣe báyìí, bàdà kan ní ẹ má bú yàrá yá mi mọ̀ nǹkan kan ìgbà wo bàbá sàsùn. Ẹ̀gbọ́n ẹ̀ máa wà ń bẹ̀, kò ní sọ̀rọ̀. Ó wá di ọjọ́ kan, èṣù ńlá ti lo Táyé fúnra lára rẹ̀, ó wá láti fọn ìyá láyà ẹ̀gbọ́n ọmọ yẹn. Bí wọ́n ṣe fárígá nìyẹn pé à gbọ́ mi, sẹ́ẹ̀mọ̀ pé ya kan náà ló bí wa ni, bó lè ṣe máa sọ̀rọ̀ yíyá láyẹn ni ẹ̀ àbúrò tèmi tẹ́yìn náà ń fún yàrá yẹ ẹ̀ láti ẹjọ́ ìsọ̀mọ̀ pé ya kan náà ló bí wa ni. Now, ṣé ẹ mọ̀ páwa náà níyà ní bàbá ni? Ṣé ẹ mọ̀ páwa náà lẹ́jẹ̀ lọ́rùn ni? Tẹ́ bá ń blast yàrá ya Kìrìsìtẹ́nì, tẹ́ ní ẹ̀ ń ṣe the right thing, tó bá wá ṣẹlẹ̀ lákòókò yìí, ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ èèyàn Ọlọ́run ni mí, ìwọ ló wà proof ara ẹ̀. Wọ́n fídíò tí mo fi wájú yẹn sáà tó jẹ́ èèyàn Ọlọ́run, ṣé wọ́n fi ra wọn hàn? Message tí mò ń pass sàn kọ́ làwọn náà pass síta yìí. Àbọ̀lọ copy fídíò yẹ kó o tún gbọ́ dáadáa, bọ́yọ̀ ráyè gbọ́, ara ń jó ẹ, ara ẹ̀ ń gbóná. Náà ò ní kúkúrú, mi ò ní gbà wá ní àkókò nítorí wípé mo tún ní nǹkan míì tí mo fẹ́ ṣe. Point àkọ́kọ́ ó ní mo ti yanjú fún ẹ̀yẹn wípé kí ló fà á tí mo pa gbogbo Kìrìsìtẹ́nì papọ̀, tí mo pa gbogbo mùsùlùmí pọ̀, nítorí pé ẹ̀yin náà kì í yọ ẹnìkan kan lẹ̀ tí ẹ bá fẹ́ bú gbogbo Kìrìsìtẹ́nì. That is reason why. Now, kí nìkan mo fẹ́ kìlọ̀ fún wa, ẹ lè gbọ́ o, but àwọn ọlọ́gbọ́n get ẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà la ní tó yẹ pé wọ́n gọ sí abẹ́ ẹ̀sìn, tí wọ́n sọ pé òfin báyìí nìyí, nítorí sọ yìí òfin báyìí ló gbé, nítorí ṣe báyìí òfin báyìí ló dé. Àwọn èèyàn ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ ká yóò nísinmi. Wọ́n dẹ̀ jẹ́ni tó mọ̀ nípa ẹ̀sìn, wọ́n dẹ̀ tún dá wàhálà alẹ̀. Ẹ lọ ronú sí o, kí amòfin, agbófinró, aṣòfin, wọ́n sọ nípa àwọn ọlọ́pàá, lọ́ọ̀yà tàbí àwọn míì tí wọ́n jẹ́ pé wọ́n níyàn lé agbìmọ̀ aṣòfin, kán máa fi yé yín pé òfin báyìí, òfin báyìí. Ǹjẹ́ o mọ̀ pé òfin tẹ́lẹ̀ mi ń kóòtù fún yẹn, tó bá dépò míì ó máa yí padà? Ǹjẹ́ o mọ̀ pé èsúró lè pàdídà kó tún máa wá lé ajá? À ń fààyè gba oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pera wọn ní bọ́yọ́ ọlọ́pàá ni tàbágbẹjọ́rò tàtà ní nínú ẹ̀sìn wa, wọ́n wá ń dà ìfàtọ̀ ọpọlọ wa síbòmí, ó wá ń jẹ́ káwa náà máa jó lọ. Bẹ́ẹ̀ lómi bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n á ní òfin tó mú wọn kò mú àwọn. Sófin Nàìjíríà ní sá, kì í sófin sàríà o. Mò ń gbọ́nú ẹnu lọ́ọ̀yà kan wípé béèyàn mẹ́rin bá ṣẹ̀, ó lè mú ẹnìkan kan fún mẹ́ta tó kulẹ̀, bó ṣe wù ẹ́ ló lè ṣe. Òfin ò sínú bó ṣe wù ẹ́ o, rárá àti rárá. Òfin tó mú eégún ó mú ẹlẹ́hàá. Now, èkejì tá a ní ni wípé ẹ̀mí ìdáríjì ò sí.
Mo gbọ́ lẹ́nu ẹnìkan wípé òun pile ọ̀rọ̀ àwọn èèyàn jọ tó pọ̀ gan-an, tó ń bá bẹ̀rẹ̀ sí ní máa gbé jáde báyìí ní court, nílé ẹjọ́, wọ́n lè arrest èèyàn tó máa fẹ́ tó bí 200 èèyàn. Agbẹjọ́rò tó wá ń sọ pé if tán bá tiẹ̀ jẹ́ 1,000, cell prison yard wà ní Ìlọrin, ó wà ní Òṣogbo, tí ọba tó áá áá ṣe lẹ́tọ́ lélẹ́yìí, sáwọn ẹran lẹ fẹ́ kó síbẹ̀ ni? Ṣé báwọn èèyàn ni? Even tí ò tún ṣe ẹ̀yà míì, not Igbo, not Hausa man, but a Yorùbá like you. Ọ̀pọ̀ tó jẹ́ lẹ́sìn yín. Now case Ta lọ́lọ́run ó different, ó yàtọ̀ gan sí message tí mò ń pass, message lórí ìfẹ́, àlàáfíà, àìlẹ́mìí ìdáríjì, pé báwo la ṣe wá pọ̀ tó báyìí tá a rọ́ lọ pàdé ta lọ lọ́rùn, tá a wá ń sọ àsọtẹ́lẹ̀ fún pé yes, tó bá ti ń bọ́nú ọ̀kan o, á tún síwèé mi tó bá mú ní tó bá tiẹ̀ ya wèrè ṣe é mọ bẹ́ẹ̀ ṣe mú so ni tẹ́ fi pé padà wálé tí ó fi gbọ́ ní tẹ́ ẹ fẹ́. Ṣùgbọ́n nǹkan míì ní message yẹn ń pass sínú etí àti ọkàn tiẹ̀. Mi ò ní gbà àkókò, màá tún tẹ̀ sí iwájú níjọ́ míì nítorí àkókò. Ìṣẹ́jú tí mo fẹ́ lò yẹn, mo rí wípé ó ti ń lọ. Tó bá tún di ọ̀la, ṣùgbọ́n jẹ́ ń sáré sọ ẹyọ kan, àwọn nǹkan kan tí à ń gbé sójú wípé apọ̀ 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 apọ̀, fine, a lè pọ̀, ẹ lè pọ̀ lóòótọ́ bọ̀, ṣé pípọ̀ yẹn, ṣé pípọ̀ tàlàáfíà ni àbí pípọ̀ wàhálà? Ibi tí gbólóhùn kejì wà ní pé àwọn ọmọ kan wà, àwọn ọmọ wàhálà. Níbi tá a dé dúró yìí, ó ṣe kí n tún sáré fi fídíò kan hàn ọ́ ká tó parí rẹ̀. Màá sáré fi fídíò hàn ẹ́ tíntín náà, màá wá parí program yẹn. Já wo fídíò yẹn.
If you shame, sickness go kill you o.
Ṣé bó ti rí láàrin òpó náà bíi mẹ́rin síra wọn sórí àwọn ọmọ àlùmọ́ngèrì bí wọ́n ṣe pọ̀ tó? A dẹ̀ ń sọ pé orílẹ̀-èdè ò lálàáfíà, à ń sọ wípé orílẹ̀-èdè economy wa ti bàjẹ́. Báwo ló sì fẹ́ dára ńgbà tí ẹ̀sìn kan fi ààyè gba ìyàwó mẹ́rin, ìyàwó mẹ́rin, ó dẹ̀ bí ọmọ mẹ́rin mẹ́rin mẹ́rin, multiply by four, ṣé kò tí ì di 16? 16 yẹn máa tún padà níyàwó tàbí kọ́ lọ́kọ, àwọn náà tún bímọ mẹ́rin mẹ́rin mẹ́rin. Ìjọba ń ṣe wọ̀n tán lè ṣe náà sáà tí mo fi hàn ṣe wọ́n ṣe wàhálà fórílẹ̀-èdè ni. Ibi tí wọ́n wà yẹn, ibẹ̀ ni wọ́n yàgbẹ́ tí wọ́n á ti sú, tí wọ́n èyí tó bá máa wẹ̀ tó ti máa wẹ̀ ní side ọ̀dọ̀ tèmi nìyẹn o. Bó ṣe wà káàkiri nìyẹn. O ò lè máa lọ lójú títí kò park mọ́tò bóyá fẹ́ answer call àbọ̀ ẹ̀fẹ̀sẹ̀ láàrin ìṣẹ́jú 5, wo wájú wẹ̀yìn wọ̀tún, àwọn ọmọ ọ̀ráìsà tó máa bò ẹ́. Mi sọ pé ọmọ mùsùlùmí nìkan ni wọ́n o. Ọmọ aláìsàn máa bọ̀ ẹ́, wọ́n á fẹ́ tó bíi mẹ́jọ. Àwa aláwà ládùúgbò yìí, àwa la ń gbowó lẹ̀ ń bí yìí. Ṣé bá ṣe máa bá Nàìjíríà lọ nìyẹn? Ẹ̀ wá ń dá wàhálà ẹ̀sìn lẹ̀, ń dá ìjà ẹ̀sìn lẹ̀, ẹ̀ wá ń wẹ́ ń tẹ́ máa pa lẹ́nu mọ́ àbí tẹ́ máa sọ pé ẹ̀yin ló kàn tẹ́ máa rán lẹ́wọ̀n. Ìwọ àánú yín kàn tiẹ̀ ṣe mí, ẹ̀rín yín pa mí. Ẹ jọ̀ọ́, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wá àlàáfíà, àlàáfíà máa wà pẹ̀lú yín o. Ọ̀rọ̀ yín ọ̀dẹ̀ dayọ̀ sóyè yín báyìí. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi share program, ẹ bá mi pín dé gbogbo ibi tó bá yẹ kó jẹ́. Má fi ọlọ́pàá, àgọ́ kóòtù, ọ̀rọ̀ ẹ̀wọ̀n, má fi halẹ̀ mẹ́nì kankan o. Sóyè ẹ báyìí nísìn, mò ń sọ fún ọ, ẹni rán mọ lẹ́wọ̀n, mọ́ sàsùnpíye o. Lábẹ́ àkóso bó ṣe wù kó lè rí, ta lọ lọ́run? Mo gbàgbọ́ pé Ọlọ́run lè yọ. Nígbà tá à ń sọ lọ́jọ́ yẹn, wọ́n lọ́rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn ni.
But àti mọ bó ṣe ń lọ ní ìsìn sẹ́rí free Ta lọ́lọ́run. Bẹ́ẹ̀ bá free rẹ̀, ẹ máa ṣe kankan. Mo sọ fún ẹ pé ò lè lọ sí station tàbí court kò ní kan free rẹ̀. Òfin là ń sọ nípa ẹ̀. Ẹ ń bá dẹ̀ mọ òfin, kì í lu òfin, kì í rú òfin. Ṣùgbọ́n ẹ jẹ́ á dé mọ́ ná. Gbogbo ẹ̀yin tẹ́ ń fòfin halẹ̀ mọ́ èèyàn kan, ẹ̀ mọ ibi tó náà mọ̀ yẹn dẹ̀dẹ̀ mọ irú ẹni tó náà jẹ́. Kálàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín o. Àwọn tí ń wá àlàáfíà orílẹ̀-èdè, ẹ rí àlàáfíà. Ilé yín, ọ̀nà yín yóò ní àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ọ̀rẹ́ mi, tẹ́ ẹ bá ti rí wípé ohun tí mo sọ yẹn n tó mú òkò tábà yín nì, wọ́n ti bá sọ̀kò sọ́jà wọn á lábára alé mi. Ọmọ olórin kan ní pé kí lára alé mi gan wá lọ́jà ní táìmù tí mo fẹ́ sọ̀kò yẹn gangan. Ajẹ́pára alé mi gan kò kìlọ̀ fún àwọn tó kù pé ń tẹ́ ń sọ yìí, nígbà tí wọ́n bá máa sọ sí wa, ẹ̀sìn wa ní ẹ má bu wọn kọ́ má bàa bu yín, ẹ má bu ẹ̀sìn wọn kọ́ má bàa bu ẹ̀sìn yín. Ẹ wá bú wa bú yín, ẹ bẹ́sìn wa bú ẹ̀sìn yín, ẹlẹ́fẹ́ forí sọlẹ̀. Ẹ wà lálàáfíà. Tó bá dọ̀la bọ́tùnla, a máa gbọ́ apá kejì. Àǹfààní kíni ẹ̀sìn rẹ̀ ń ṣe fún ìlú? Ire o,